Dúró tì wá, èyí tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò wa láti bẹ̀rẹ̀ ọdún yìí tá a ti bẹ̀rẹ̀. Ọba tí ò já sọnù máyé, ọba tí ò já ara. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní wáyé o, tó jẹ́ aláàbò wa, olùpamọ́ wa, olùjí wa, olùpèsè wa, agbára wa, ipá wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ohun tí Ọlọ́run ń ṣe fún wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé ẹnì kankan. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ilé ẹnì kankan. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Olúwo mà ṣe o. Jésù ṣe o. Jésù, mo yìn ọ́. Ẹni ọmọ Ísírẹ́lì, mo fi ọpẹ́ fún ọ. Wọ́n tún jẹ́ ibi ìsádi mi, agbára mi. Wọ́n tún jẹ́ ibi ààbò fún mi láyé. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ yìí. Torí oore ọ̀fẹ́ la rí gbà níwájú rẹ̀ láti jẹ́ alábàápín. Oore ọ̀fẹ́ la rí gbà. I want us to begin to lift our voice before God of heaven for what He has done for us. Fún ohun tí Ọlọ́run ti ṣe fún wa. Ọba tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ọba tó dá wa sí. Ọba tó ń ṣe ìyanu ńlá nínú ayé ẹnìkankan, ọba tí òjòjú tì wá. Ẹni máa Ísírẹ́lì tó bá wa ń gbé ẹrù wa láyé. Òun náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Pé Ọlọ́run ó ṣeun. Mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi. Ọlọ́run ó ṣeun. Mo yìn ọ́ fún ìrìn àjò ilé mi. Ọlọ́run ó ṣeun. Mo yìn ọ́ fún ìrìn àjò ayé ọmọ mi. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù ṣeun. Olùgbàlà ó ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣeun. Wọ́n tó pa wá mọ́. Wọ́n tó dáàbò bò wá. Wọ́n tó jà yíyọ̀ wá. Òun náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí ì tó gbé. Bẹ́ẹ̀ ni kò ń ṣe Ísírẹ́lì kan. Ẹni tí ń pa ayé wa mọ́. Ọba tó dá wa sí. Somebody lift your voice and give that honor to the one that deserves to receive it. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó tọ́ láti gba gbogbo ògo yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo ọlá yìí àti gbogbo ìyìn yìí. Ẹ ká dúpẹ́ fún oore ńlá èyí tó ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ẹ ká dúpẹ́ fún agbára rẹ̀. Ọba tó jẹ́ ibi ìsádi fún wa, ibi ògo, ibi agbára wa, ìrànlọ́wọ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù máa ṣeun. Jésù ṣeun. Jésù á yìn ọ́. Jésù á fi ọpẹ́ fún ọ. Jésù á fi ògo fún ọ. Jésù á fi ìyìn fún ọ. Wọ́n tó jẹ́ agbára fún wa. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun. Jésù ṣé. Jésù ṣé. Jésù á yìn ọ́. Jésù ṣé. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọlọ́run tó jẹ́ agbára fún wa. Ọlọ́run tó jẹ́ ibi ààbò fún wa. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo fìyìn fún ọ. Jésù á fìyìn fún ọ. Ọpẹ́ ènìyàn tó lọ síwájú. Mo fẹ́ ká fọpẹ́ lọ láàárọ̀ yìí. Jésù, mo fìyìn fún ọ. Jésù, mo fi ọpẹ́ fún ọ. Ìwọ lọpẹ́ tọ́ sí, ìwọ nìyí yẹ. Ògo yẹ bàbá. Ògo yẹ Olódùmarè. Jésù, ọpẹ́ yẹ ọ́. Jésù, ìyìn yẹ ọ́. Ìyìn yẹ ilé rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ká fi ìyìn fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ká fi ìyìn fún Olódùmarè. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ohun gbogbo. Wọ́n ta fi gbogbo ọpẹ́ wa fún. Wọ́n ta fi gbogbo ìyìn wa fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Lórí ayé ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tó ní fún ayé rẹ ní. Ètò tó ní fún ayé wa. Ètò ní fún ayé ọmọ. Ètò tó ní lórí ọkọ, tó ní lórí aya. Òun náà mo fẹ́ ká fi ìyìn fún Olódùmarè.
Olùgbàlà, o ṣé o. Olùgbàlà, yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ọlọ́run, a dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ rẹ. A dúpẹ́, a dúpẹ́ fún ohun tó ń ṣe. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó wá sí ìmúṣẹ lórí ayé wa. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó wá sí ìmúṣẹ lórí iṣẹ́ wa. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọba tí òjò bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọba tí òjò dàrú. Ọba tí òjò sọnù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, ó máa ṣé o. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, á mú ọpẹ́ wá. Á mú ìyìn wá. Ẹni máa Ísírẹ́lì, ó ṣé o. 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 Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí. Olú Jésù ṣé o. Jésù ṣé o. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká dúpẹ́.
Ọlọ́run.
Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni fi ọpẹ́ ẹ̀mí fún.
Ta ni ó?
Ta ni ó tún gbéga o? Kò ṣe bàbá lókè.
Ta ni?
Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Ta ni ó?
Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run.
Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ṣeun o.
Bàbá, ó ṣé, ó ṣé o, Jésù.
Ó ṣe.
Ó ṣeun o, bàbá kábíyèsí.
Ó ṣe o.
Jésù.
Ó ṣe.
Ó ṣeun o, bàbá, ó ṣé o, Jésù.
Kíní
Kí ni màá fi san
oore rẹ̀
bí ó ti pọ̀ tó mi?
láyé
Ẹgbẹ̀rún ahọ́n kò máa tó fún rẹ. Ó ṣé.
Ó ṣe o. Ó ṣe bàbá.
Ó ṣeun o, bàbá kábíyèsí.
Ó ṣe o. Ó ṣe lórí ọba tó ṣàánú ayé wa.
Ó ṣeun o, bàbá, ó ṣé o, Jésù.
Kíní
Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi?
Kábíyèsí.
Ẹgbẹ̀rún ahọ́n kò máa tó fún rẹ, bàbá. Ó ṣé o, Jésù.
Kábíyèsí.
Ó ṣeun o, bàbá.
Ó ṣe.
Ó ṣé o, Jésù.
A dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá.
Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù.
Kíní màá fi.
Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi?
Ẹgbẹ̀rún.
Ẹgbẹ̀rún ahọ́n kò máa tó fún ìrẹsẹ̀.
O ṣé o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó Jésù ṣe, Jésù ṣe.
Dúpẹ́ ọba.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe ẹ́. Ẹ ká dúpẹ́ fún ìyanu Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìyanu Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ ògo Olódùmarè. Ọba tí òjò kójú tì ọ́. Ọba tí ò jẹ́ kí ayé béèrè pé Ọlọ́run rẹ̀ dà. Ìrìn àjò ọdún tó kọjá mà kọjá o. Ọba tí òjò gbénu rẹ̀. Ọ̀tá fẹ́ kó kéèyàn parí ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ni ò gbà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ni ò fún ọ̀tá ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Láyé o, óyá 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 o, mo dúpẹ́.
Ọlọ́run àgbáyé o.
Ẹ bá mi pè é lórúkọ rẹ̀.
Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi pè lórúkọ bàbá alágbára o.
Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Òyìgì yìgì yìgì kábíyọ̀sí rẹ̀. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Olódùmarè.
Olódùmarè bàbá mímọ́. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù.
Alágbára tó pọ̀ nípa agbára Olódùmarè bàbá mímọ́.
Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù bàbá.
Asọ̀rọ̀máyẹ̀ ọba tó ń gbọ́ àdúrà.
Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù.
Olórúkọ ńlá.
Olórúkọ ńlá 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 ńlá. Òyìgì yìgì yìgì kábíyọ̀sí. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Kábíyèsí. Alágbára. Ọba tó ràn àwọn tiẹ̀ lọ́wọ́ láyé. Olódùmarè bàbá mi. Ọba tí ó ṣe ìyanu ayé rẹ láàárọ̀ yìí. Kábíyèsí Olódùmarè. Ọba tí ó fún pa ọ́ lẹ́rìn ayọ̀. Ọba tí ó ṣe ìyanu ayé ọmọ rẹ ni. Óyá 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 tó tó ìbà rẹ tó
Tó tó
ìbà rẹ òyìgì Ọlọ́run kìkì agbára.
Tó tó
Ìbà rẹ kábíyèsí bàbá.
Tó tó ìbà rẹ.
Olódùmarè.
Tó tó ìbà rẹ. Òyìgì yìgì Ọlọ́run kìkì agbára. Tó tó ìbà rẹ.
Tó tó bàbá.
Tó tó ìbà rẹ.
Alágbára gíga.
Tó tó Ìbà rẹ.
Kábíyèsí abámiṣe. Kò ṣe bàbá lórí ọmọ.
Yìgì yìgì Ọlọ́run kìkì agbára.
Ó pọ̀ jù.
Tó tó ìbà rẹ.
Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen.
Praise, praise, King of glory, praise.
Ẹ bá mi gbé ga, praise Jehovah,
hallelujah, amen.
Oní praise o, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen.
Praise, praise, King of glory, praise. Praise Jehovah, hallelujah, amen.
Praise, praise, King of glory, praise,
Praise thee, praise thee, King of glory, praise thee. Praise Jehovah, hallelujah, amen.
Èmi ò yìn ọ́ bàbá.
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 Àwa yóò yìn ọ́ Olódùmarè bàbá mi o.
Èmi ò yìn ọ́ bàbá.
Àwa yóò yìn ọ́ fún tó ṣe.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ ó ṣe o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ ní gbogbo ọ̀nà bàbá.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ ó ṣe o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ alágbára.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ abánidé òde ọ̀run.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ Olódùmarè o.
Èmi ò yìn ọ́ bàbá.
Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu.
Ìyanu. Òkùnkùn gbọ́, agbára rẹ̀ ò fò lọ.
Tàlẹ́ ní iná tí kò lè yìn ọ́, ìwọ lọ́ba.
Jésù lọ́ba ó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́, ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà tí kò lè yìn ọ́.
Jésù lọ́ba ó ṣiṣẹ́ ìyanu.
Òkùnkùn gbọ́, ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ.
Tàlẹ́ ní iná tí kò lè yìn ọ́, ìwọ lọ́ba.
Jésù lọ́ba ó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́, ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà tí kò lè yìn ọ́.
Òkùnkùn gbọ́, ó fò lọ. Ògo ayé rẹ yóò gborúkọ rẹ lónìí, yóò wọlé sẹ́. Ọ̀nà yóò là fún ayé rẹ ni. Alágbára gíga òkú tó fọ̀hún. Láti lọ́ba tó jíjẹ ìyanu o. Òkùnkùn gbọ́,
Gbọ́, ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ.
Tálẹ́ nínà
tí kò lè yìn ọ́.
Ìwọ lọ́ba.
Jésù lọ́ba ó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́, ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tálẹ́ nínà tí kò lè yìn ọ́.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ìjọba.
Hallelujah.
Wọ́n ní kó gbà wá là.
Hallelujah.
Jésù.
Hallelujah.
Ọlọ́run.
Hallelujah. Hallelujah.
Bàbá mi ṣe.
Hallelujah.
Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Sí Jésù.
Hallelujah.
Ẹlẹ́dẹ̀rẹ̀ o.
Hallelujah.
Óyá.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí o. Bẹ̀ẹ̀ sì dúpẹ́ fún ìyanu àtagbára rẹ̀, àtọwọ́ ògo rẹ̀, ọwọ́ ààbò rẹ̀ tó fi mú wa la ọdún tó kọjá já. Èyí tuntun mọ́ ọ̀nà ọdún yìí, mọ̀ pé ìbẹ̀rẹ̀ ohun tuntun nìyí. This is the first month in the year. Mo sì ní ìgbàgbọ́ pé yóò jẹ́ ìbẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé rẹ̀. Fẹ́ kó dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tuntun tó fẹ́ bẹ̀rẹ̀ nínú ayé mi. Pé ó mú mi la ọdún yìí já, màá múre jáde kúrò ní ọdún yìí. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé nínú ọdún yìí màá múre jáde. Nínú ọdún yìí màá mú ògo jáde. Nínú ọdún yìí màá mú ẹwà jáde. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dáàbò bò ọ́, kò dá ọ sí fún ìyà jẹ, ẹ ò kò gbẹ ẹ kò dá ọ sí fún òṣì, ó dá ọ sí fún àṣeyọrí ni. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run àṣetán yìí tó ṣe gbogbo ẹ̀ láṣetán ní ọdún yìí. Ẹ ká dúpẹ́ pé gbogbo agbára rẹ ká. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Ọlọ́run mi ò mà ṣe o. Ẹlẹ́dàá mi, mo dá ọpẹ́ padà fún ọ. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi, Olúwa àtàgbára wa, yẹ ká sọ fún Ọlọ́run tábàrí ibi tí mo ti ṣẹ̀ sí ọ, Olódùmarè. Bí o sọ pé tábìlì kan bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀, tàbí ó ń sọ pé ìjìyà Jésù asán ni. Ohun tí èèyàn bá fi sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀, pé òun ò ní ìdí kó ń béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀, ìjìyà Jésù lórí igi àgbélébùú, ó ń sọ pé asán ni. Ó ní ṣùgbọ́n tá a bá mọra gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ dààmú pé o mọ ohun tí Jésù ṣe lórí igi àgbélébùú fún ọ, o mọ iye ikú yẹn, o sì mọ iye àjíǹde rẹ̀. Bẹ́ẹ̀ ni, o mọ iye ìjìyà rẹ̀, o mọ iye ikú, o sì mọ iye àjíǹde rẹ̀. Ẹ̀ẹ́n bá lọ fún ìdárí ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló lè wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mọ́. Àti ohun tó mì ní pé, I mean, the righteousness of Jesus Christ is the one standing in the gap for us. Òdodo Jésù ló dúró gẹ́gẹ́ bí ààyè fún wa. Ohun tó jẹ́ nìyẹn o, ìgbẹ́ ohun tí Jésù fún wa nìyẹn o. Òdodo Bíbélì sọ pé kò sẹ́ni kankan tó pé, all we are fall short. Kò ń ṣe torí pé mi ṣe léyìí, mi kì í ṣe léyìí ni ló máa mú wa ìjọba Ọlọ́run. Ó tí o pé mi kì í, mi náà ń dẹ́ṣẹ̀, mi ń ṣe nǹkan kan, I'm a nice guy, mo máa ń gbọ́ràn. Ah, kò ń ṣe ẹnìkan ló ń gbìyànjú ìjọba ọ̀run o. Tó wáyé pé yẹn ni èèyàn kùnà nìyẹn, ó máa kù wá kún kankan tó máa mú wa kùnà. Ṣùgbọ́n fún ẹni tó pé yìí, òdodo Jésù yìí, the righteousness of Jesus Christ, òdodo rẹ̀ lèmi dúró lé láti lọ sí ìjọba ọ̀run. Kò ń ṣe òdodo tèmi, tí tèmi máa fẹ́, tí tèmi ò lè gbé mi dé nowhere. Ṣùgbọ́n òdodo ẹni tó pé yìí, gbígba ikú rẹ̀ gbọ́, ìjìyà rẹ̀ ló fún èmi ní oore ọ̀fẹ́ láti ní ààyè pẹ̀lú Ọlọ́run. Ẹ á porúkọ Jésù. Jésù, mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, mo ní ìdìrànlọ́wọ́ rẹ láti wá gbogbo ẹ̀ṣẹ̀ mi àti àṣídídé mi. Ẹ ká porúkọ Jésù dáadáa, that you need the righteousness of Jesus Christ, the blood of him, to cleanse you from every iniquity of your heart. Ẹ porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, mo tọ̀ wá ní àárọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tó ń jẹ́ kí n rí ọ, èyí kí n mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, ìbínú ẹ̀ṣẹ̀ ni, irọ́ yẹn ẹ̀ṣẹ̀ ni. Bíbélì ni pé gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ ńlá, kò sí ẹ̀ṣẹ̀ kékeré. À, èmi ò ń jalè o, èmi ò kì í pààyàn o, ṣùgbọ́n irọ́ pípa yẹn ó lè tìyàn sọ́run àpáàdì náà. Ìbínú yẹn náà kò síbi tí ó lè tìyàn dé. Ìkàbàbò sòtó lè màkà èròkèrò lọ́kàn yẹn ń gbà mí gangan, kò síbi tí ó lè tìyàn dé. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run, mo ní àníìdí àánú rẹ, ṣàánú fún mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, wo ẹ̀ṣẹ̀ mi lónìí, dárí àṣírí mi jì mí. Olúwa, wẹ̀ mí mọ́, wẹ̀ mí mọ́. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà, borúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run Ísírẹ́lì kó wẹ̀ ọ́ mọ́ nínú àṣírí gbogbo. Jésù, jẹ́ n ra àánú rẹ̀ gbà. Ẹ sọ fún Ọlọ́run bí tẹ́ wà sẹ́, let me receive your mercy. Ṣàánú fún ìpín mi lónìí, ṣàánú fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ohun tó ṣe pàtàkì nígbà tí èèyàn bá tọ̀ wá pé kó bá ayé ẹni pàdé. Ọmọ Ọlọ́run, ẹ lanu láàárọ̀ yìí. Olúwa, bá mi pàdé níbi ààyè ńlá. Mo ṣe ké pè ọ́, Olúwa, gbọ́ ohùn ẹkún mi lónìí. Olúwa, bá mi pàdé. Mo ṣe gbójú sókè sí ọ láàárọ̀ yìí. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Níbo màá ti rí ìrànlọ́wọ́ fún ayé mi? Níbo ìrànlọ́wọ́ ti wá fún ọmọ mi? Ó ní ìrànlọ́wọ́ tọwọ́ Olúwa wá, ọba tó dá ohun gbogbo. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, bá mi pàdé lórí ọ̀rọ̀ ayé mi, bá mi pàdé lórí ọ̀rọ̀ ayé ọmọ mi, bá mi pàdé lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, bá mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Somebody ask the Lord that Lord should meet you at the point of your need. Olúwa, jẹ́ kí n rí ọ nínú agbára rẹ. Bàbá, jẹ́ kí n rí ọ ní orí ọ̀fẹ́ rẹ. Somebody pray that prayer pé mo fẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ. Mẹ́tò brando siketelebo mendo kurapatindalabaya bedo kobrendo sikelebo. Olúwa, mo fẹ́ rí ọ. Ọmọlọ́run, pe orúkọ Jésù. Jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Ayé mi jó bá ọ pàdé. Bá ayé mi pàdé lónìí. Bá ilé mi pàdé lónìí. Bá iṣẹ́ mi pàdé lónìí. Bá ọ̀nà mi pàdé lónìí. Bá ayé ọmọ mi pàdé lónìí. Ẹ pe orúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó bá yín pàdé. Ọlọ́run, mo nílò rẹ o. Bá ayé mi pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí ayé dẹrù lórí. Ó ní àjàgà tòun rọrùn. Ó ní ẹrù tí ń fúyẹ́. Ẹ pe orúkọ Jésù. Ó ní òun ó fi ìsinmi fún ọkàn mi.
Fún ọkàn wa. Ẹ gbàdúrà, Olúwa fi ìsinmi fún mi lórí ọmọ tí mò ń gbàdúrà fún, lórí ọkọ tí mò ń béèrè ẹ̀bẹ̀ lórí rẹ̀, lórí iṣẹ́ tí mò ń gbàdúrà fún. Ẹ sọ fún Jésù, ayé mi jó gba ìsinmi yìí. Ọdún yìí jẹ́ kí n ní ìsinmi. For the rest of my life, fún mi ní ìsinmi. Mo ti dààmú tó. Ìyà ọdún 5 kò ń ṣe kéré o. Ìyà ọdún 5 kò ń ṣe kékeré. Wàhálà ọdún kan kì í ṣe kékeré. Ọjọ́ kan wàhálà mi gangan, nǹkan mi ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi ní ìsinmi. Olúwa fún mi ní ìsinmi. Ọkàn mi ń pòrúurú fún. Mo béèrè fún ìsinmi fún ayé àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà kó pe orúkọ Jésù dára mi tó wà. Kó béèrè fún ìsinmi fún ayé rẹ. Ọlọ́run fún mi ní ìsinmi lónìí. Ìwọ ayé mi gba ìsinmi yìí. Ìwọ ayé ọmọ mi gba ìsinmi yìí. Ìwọ orí mi gba ìsinmi yìí. Ìwọ ilé mi gba ìsinmi yìí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé kí ẹni máa ń sọ èdè kó fún ọ ní ìsinmi. Lórúkọ Jésù, Olúwa fún mi ní ìsinmi. Olúwa fún mi ní ìsinmi. Olúwa fún mi ní ìsinmi. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa mú gbogbo ìpòrúurú ọkàn mi kúrò látòní lọ. Gbogbo tó ń kó àyà rẹ sókè, gbogbo tó ń kó ọkàn rẹ sókè, gbogbo tó ń mú ẹ̀rù wá, ìgbà mi tí yẹn bá rántí, ẹ̀rù alúwa lágara. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ìpòrúurú ọkàn mi pàdé. Anna ó pòrúurú ni. Gbogbo ìgbà ló ní Sílò, ìpòrúurú ọkàn ló máa ń bá jáde. Ṣùgbọ́n lọ́jọ́ kan náà máa bá ìpòrúurú ọkàn rẹ̀ pàdé. Ohun tó ń bà lẹ́rù ó di ẹ̀rín fún. Ọlọ́run bá pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá gbogbo ìpòrúurú ọkàn mi kúrò. Gbogbo tó ń dẹ́rù báyé mi, gbogbo tó ń já mi láyà, ipò tí mo wà tí ò múnú mi dùn, ipò tí mo wà lórúkọ Jésù tí ò máyọ̀ mi kún, ní orúkọ Jésù, ipò tí mo wà tí Olúwa bá gbogbo ìpòrúurú ọkàn mi pàdé. Somebody pray and talk to God. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa bá gbogbo ìpòrúurú ọkàn mi pàdé. Ìpòrúurú ọkàn mi, Olúwa bá pàdé. Somebody pray that prayer. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa bá gbogbo ìpòrúurú ọkàn mi pàdé. Ẹ sọ fún Jésù. Bá gbogbo ìpòrúurú ọkàn mi pàdé. Ìpòrúurú ọkàn mi, Olúwa bá pàdé. Olúwa bá gbogbo ìpòrúurú ọkàn mi pàdé. Olúwa bá ìpòrúurú ọkàn mi pàdé. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà kó sọ fún Jésù yẹn pé kí Ọlọ́run kó bá ìpòrúurú ọkàn rẹ pàdé. Ìpòrúurú ọkàn mi, èyí tí ò jẹ́ kọ́kàn mi balẹ̀. Ìpòrúurú ọkàn mi, èyí tí mú ẹ̀rù àtàbí ìjìyà wá sínú ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé Jésù yẹn ni Olúwa bá pàdé. Ìpòrúurú ọkàn mi, Olúwa bá pàdé ní orúkọ Jésù. Ó yá, ẹ gbàdúrà that Lord should meet you at the point of your very needs. That very thing that trouble your heart, that very thing that trouble your mind, that trouble your family. Ẹ gbàdúrà, Olúwa bá pàdé ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run mi o, mo béèrè fún àṣeyọrí o. Olúwa jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, mo béèrè fún àtúnṣe inú ọdún yìí. Olúwa jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, mo béèrè fún ògo kógo kó bú jáde. Olúwa jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, mo béèrè fún ohun tuntun. Olúwa jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára. Olúwa jẹ́ kí ìbéèrè wa kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, gbàládùá pé kí ìbéèrè rẹ, mo béèrè kí èmi náà ní àṣeyọrí o. Mo béèrè pé kí inú èmi náà dùn. Mo béèrè pé kí inú ọkàn mi kó balẹ̀. Mo béèrè fún ìpèsè rẹ, Olódùmarè. Mo béèrè fún ọ̀nà àbáyọ ní orúkọ Jésù. Mo béèrè fún ìwòsàn pípé. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà kó pe Jésù. Olúwa jẹ́ kí ìbéèrè mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Àà ní tàdáàdà kò lámà sótòlìà. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà, ẹ pé orúkọ Jésù mi tẹ wàṣẹ. Ọlọ́run alààyè, ìbéèrè mi, ẹ̀bẹ̀ mi, jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run alààyè sẹ́. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ìbéèrè mi lórí ọmọ mi, jẹ́ kí ìbéèrè mi lórí aya mi, jẹ́ kí ìbéèrè mi lórí iṣẹ́ mi, jẹ́ kí ìbéèrè mi nínú ayé àwọn èèyàn yìí kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó má bàa gbà lásán. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó má bàa wí lásán. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó má bàa sọ lásán. Ìbéèrè rẹ pé kò ní àṣeyọrí nínú ọdún yẹn o. Ìbéèrè rẹ fún ohun tuntun tó ti béèrè fún Ní orúkọ Jésù, fún àṣeyọrí ní gbogbo ọ̀nà. Àmọ́ Ọlọ́run, lanu, ẹ pe orúkọ Jésù. Olú Ọlọ́run alààyè, jẹ́ kí ìbéèrè àwọn èèyàn yìí kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Ìbéèrè mi kémi náà ní àṣeyọrí. Ìbéèrè mi náà kémi náà jẹ́ èèyàn, kémi náà gbó ńlá ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí mo sọ láti mo fẹ́ kó sọ dàdúà. Olúwa, jẹ́ kémi náà gbó orin lè ṣe. Look at the project that you have been doing. Olúwa, mú mi kúrò ní ràlẹ̀ràlẹ̀ ẹ o. Olúwa, mú ayé mi kúrò ní ràlẹ̀ràlẹ̀ ayé. Look at what you have been doing. Wo business yẹn wóróbo kọ́, kí business yẹn kúrò ní wóróbo, kó di business ńlá. Ẹ o, kò ń ṣe business yẹn kó move forward. Iṣẹ́ tíyẹn náà ń ṣe, tíyẹn ń jí láàárọ̀, tó ń jí láàárọ̀, pàtó bá yọ owó burú, tó yọ owó yọ mẹ́rin náà ló kù. Ó yẹ kí ìpín olúwẹ̀ kù from paycheck to paycheck. Ẹlòmíì gangan bá ti gba salary báyìí, kò sí nǹkan kan mọ́. Owó mọ́tò nìkan ló yọ ọ́ lẹ̀ pé owó mọ́tò lélẹ́yìí o, tí ń fi wọ mọ́tò lọ. Ìgbà wo lèèyàn fẹ́ pù, ìgbà wo lèèyàn fẹ́ kù lóko ẹrú yẹn? Ẹ o, bẹ́ẹ̀ ni, ìgbà wo lèèyàn fẹ́ kù lóko ẹrú yẹn? Ìgbà tí èèyàn ṣiṣẹ́ tán, tó san owó ilé, tó san gbogbo rẹ̀, ìgbà tó wá kù, owó mọ́tò nìkan ló kù. Ẹ jẹ́ kí n ṣàṣì lè ṣe gas money. Hallelujah. Lórúkọ Jésù, Ọlọ́run mú ìpín rẹ kúrò ńbẹ̀. Ṣàmì dáadáa. Ayé rẹ kúrò ńbẹ̀ ní ipò yẹn láyé, ayé rẹ kúrò ńbẹ̀. Tí èèyàn bá wo ọdún tí èèyàn ti wà, ayé ń bá lù ẹ́ kà á. Ẹni mà ti lọ látijọ́ yìí, ó ti tó dọ́gbọ́n ẹ, ó ti pẹ́ náà. Lórúkọ Jésù, ayé yín kó kò ńbẹ̀. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá. Olúwa, jẹ́ kí èmi náà gbóhùn ńlá ṣe láyé. Mú ayé mi kúrò ní ràlẹ̀ràlẹ̀. Ẹ o, ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n gbóhùn ńlá ṣe, a big project. Àwọn kan ló ń kọ́lé, ló ń gbàyàn sí nǹkan. Àwọn kan, Ọlọ́run lè ṣayé wa bẹ́ẹ̀. Ọlọ́run lè ṣayé ọmọ rẹ bẹ́ẹ̀. Ẹ pé orúkọ Jésù. You must come out of paycheck to paycheck. Nǹkan ò tí ì di, ẹjẹ́ má worry, ẹjẹ́ kí n tí bá gba salary next week. Kò sí nǹkan kan ní bank account, gbogbo ẹ̀rẹ́ ẹ̀dì ni. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mú ayé mi kúrò ní ràlẹ̀ràlẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ. Ẹ gbé orí mi òkè. Ó yẹ, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, mú ayé mi, mú ìpín mi kúrò ní ràlẹ̀ràlẹ̀ ayé. Ó nà kí n kúrò ní ràkóró. Ẹ jẹ́ kí èmi náà gbé ohun ńlá ṣe. Ẹ jẹ́ kí n gbé ohun ńlá ṣe. Ẹ sọ pé, ẹ pé orúkọ Jésù. Olúwa, tọwọ́ mi ṣe ohun ńlá, táyé mi ṣe ohun ńlá, èyí tí ó mi ìlú, tí ó mi orílẹ̀-èdè ní orúkọ Jésù, èyí tí ó jẹ́ ìbùkún fún ẹbí ní orúkọ Jésù, èyí tí ó jẹ́ ìbùkún fún ará àdúgbò, èyí tí ó jẹ́ ìbùkún fún orílẹ̀-èdè gbogbo. Ó yẹ ọyọ ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Má ro rẹ̀ pin. Àìlì makusa talia bandori mekshitalia bokofle kofla kotaka. Ẹ gbàdúrà. Olúwa, tó yá ayé àwọn ọmọ mi ṣohun ńlá, táyé àwọn ọmọ mi ṣohun ńlá ní orúkọ, èyí tí ó jẹ́ ìbùkún fún gbogbo aráyé ní orúkọ Jésù, that will be a blessing to the whole world, to the city, to the nation, that will part the nation around me, that will part the city around me. Olúwa, tí ọwọ́ mi ṣú. Ẹ pe orúkọ Jésù. Ọmọ Ọlọ́run lánàá, ò bá pe Jésù yẹn pé kí Ọlọ́run Ísírẹ́lì kó tọwọ́ rẹ ṣe nínú ọdún yìí ni, kó torí rẹ bẹ̀rẹ̀ ohun tuntun, ohun tí ò ti ṣẹlẹ̀ nínú ẹbí rí. Ara mi ìrírí oore ní orúkọ Jésù. Àjẹjẹ tán ìbùkún ní orúkọ Jésù. Ara mi ìrírí oore. Olúwa, torí mi bẹ̀rẹ̀. Ó yá, màmá lánàá, ó gbàdúrà. Olúwa, torí mi ṣe, táyé àwọn ọmọ mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa epo, Olúwa fó ńlá lé mi lọ́wọ́. Olúwa, ṣó ńlá nú ayé mi. Ọlọ́run fẹ́ ṣe nǹkan pé Ọlọ́run ní àwọn kan pa ìwọ ìyá ní kó lọ jẹ kú, ìwọ ló kó sórí ẹ̀yin lọ̀gá ayé. No, bí èèyàn bá ṣe mọ Ọlọ́run náà lọ́lọ́run ó ṣe fún. Plus your little effort that you are doing, and God bless it, it will turn things around. Àkókò ti tó nínú ọdún yìí, ó dán kí ohun ńlá ṣẹlẹ̀. Ìwọ ẹni tó kó gbà yẹn síṣẹ́, ó sì ń kọ abẹ́ gìsà. Hallelujah. Ẹ ṣáà jẹ́ ká máa manage kan bẹ́ẹ̀ la sì ní Ọlọ́run yìí ó sì lè rí i. Ó ní òun ó fi ìbùkún àwọn tiẹ̀, ó ní òun ó fi àmì hàn láàrin àwọn tó sì òun àti àwọn kí onígbàgbọ́ tó ń pe Jésù. I want you to believe Jesus Christ as the Lord personal Savior. After you finish preaching, pé ẹ̀ jọ, ṣé mo lè rí nǹkan kan bẹ́ẹ̀? Ah, àpò Ọlọ́run tó ń sìn yẹn kò gbé ọ. Lórúkọ Ọlọ́run tá à ń ké pè kó fi ìyanu hàn. Ó ní nǹkan tó yẹ kó ti jẹ́ ìpín wa, ó ní nǹkan tó yẹ kó jẹ́ ètò fún ayé wa. Ẹ pe orúkọ Jésù. Àkókò ti tó.
Torí mi bẹ̀rẹ̀ ohun tuntun. Torí mi bẹ̀rẹ̀ ohun ìyanu. Èyí tí a yóò fi mọ ìwọ Ọlọ́run. Èyí tí a yóò fi orúkọ rẹ̀ ó fi di mímọ̀. Polongo ara rẹ nínú ayé mi fún rere. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa, polongo ara rẹ fún ìbùkún nínú ayé mi. Ìbùkún àjẹjẹ tán. Àṣeyọrí ńlá. Ẹ pe orúkọ Jésù. Pé kí Ọlọ́run Ísírẹ́lì pé kó polongo ara rẹ̀ nínú ayé rẹ ní ọdún yìí ní orúkọ Jésù. Láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, Olú Ọlọ́run Ísírẹ́lì, polongo ara rẹ nínú ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Sọ fún Jésù. Olú Ọlọ́run Ísírẹ́lì, Olúwa, polongo ara rẹ nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Mo ní Ọlọ́run is not a magician. Gbogbo ìgbà míì tá a bá ń gbàdúrà, ó ní ìdìgbésẹ̀. Ìgbà míì tá a bá ń bèrè kó Olúwa ṣe nǹkan báyìí, ṣe báyìí kan fún mi, torí pé Ọlọ́run kì í ṣe májíìkì àkàdédé bára náà. It will lead us. Certain things will happen that will lead us there. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà tí mo tọ̀ tí ìran mi ó fi ṣẹ, ẹni tí mo nílò tí ìran ayé mi yìí tí ó fi ṣẹ, Olúwa jọ̀ọ́ farahàn. Kò bá jẹ́ áńgẹ́lì ni, áńgẹ́lì lè dè ènìyàn tí èèyàn refuse láti ràn yàn lọ́wọ́, áńgẹ́lì ó ń di èèyàn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ń sọ, ó ti ṣẹlẹ̀ ní Bíbélì, Ọlọ́run á sọ áńgẹ́lì á di ènìyàn láti ràn yàn lọ́wọ́. And it has happened now. I've shared a story of somebody that they, like angels of the Lord visit them. Á di ènìyàn. Ọlọ́run á rán áńgẹ́lì kó lọ di ènìyàn, kó lọ ṣe ìrànlọ́wọ́ yẹn wá láti mú ọ̀rọ̀ ẹ̀ ṣẹ. Ọ̀nà tí màá tọ̀ tí ìran mi ò fi ṣẹnu ọdún yìí, ìgbésẹ̀ tí màá gbé tí n fi débi ayọ̀ mi láyé, ìgbésẹ̀ tí aṣọ ìyà mi ò fi fàya, Olúwa mú mi rìn, mú mi débẹ̀. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu gbàdúà. Ọ̀nà tó tọ̀, ìgbésẹ̀ tó gbé, ọ̀nà tó ṣe ṣe tí ọ̀nà rẹ ó fi là, tí ìran mi ó fi ṣẹ, lórúkọ Jésù, Olúwa mú mi tọ̀ ọ́. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé Jésù yẹn máa yẹ kó sákú párò sátayàbà. Sọ fún Jésù ọ̀nà àbáyọ tí ń fi rìn, ẹni tí mo nílò lórúkọ ibi tí màá wà tí ìran mi ò fi ṣẹ. Ẹ pọ orúkọ Jésù. Mẹtórí máa ṣí kalaba. Olúwa mú mi rìn nínú ọdún yìí o. Olúwa mú mi rìn nínú ọdún yìí. Àlá mi jó wá sí ìmúṣẹ. Ìran mi fún ìyanu jó wá sí ìmúṣẹ. Ó ti ríra rẹ pé ó ti débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti ríra ẹ lójú àlá. Bẹ́ẹ̀ ni kò sí tí ì wá sí ìmúṣẹ. Ó ti rí ẹ pé wọ́n mú lé ọ lọ́wọ́. Ó ti rí pé orí ṣe rí. Wọ́n ti sọ fún ọ. Ẹ pé orúkọ Jésù. Mú ìran mi ṣẹ. Olúwa, mú ìran mi ṣẹ. Mú mi débẹ̀ bàbá. Mú mi kọjá bẹ̀. Ní orúkọ Jésù. Olùrànlọ́wọ́ ayé mi mú wá. Ọmọ náà lanu gbàdúrà. Ìran rẹ ó dẹ́ kó ṣẹ́nu ọdún yìí o. Àlá rẹ lórí ọmọ. Àlá rẹ lórí ọkọ fún rere láyé. Lórúkọ Jésù. Olúwa mú ṣẹ. Ẹ gbàdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ah, Olúwa wa, ẹnìkan gbàdúrà. Gbogbo ẹrù wíwo èyí tó mú ìrìn àjò mi fà sẹ́yìn, Olúwa gbé kúrò. Ẹnìkan fẹ́ kó gbàdúrà yẹn. Tí ayé bá dẹrù sí ayé yẹn, ibi tí yẹ kéèyàn tètè dé kò ní jẹ́ kó débẹ̀. Fẹ́ kó gbàdúrà yẹn. Gbogbo ẹrù wọnú ayé mi èyí tó mú ìrìn àjò mi fà sẹ́yìn, Olúwa já kúrò. Gbogbo àjàgà díwọ́, gbogbo àjàgà ìdènà lórí ayé mi, ní ìrìn àjò mi, lórí ọmọ mi, gbogbo àjàgà ìdíwọ́, gbogbo àjàgà ìdènà èyí tó jẹ́ kéèyàn débi tó yẹ kó dé kíákíá, èyí tó àjàgà ìdíwọ́, àjàgà ìdènà ní ìrìn àjò mi, Olúwa mú kúrò. Gbogbo tó ń fà mí sẹ́yìn, gbogbo tó ń fa ògo sẹ́yìn, gbogbo ẹrù tí ò ń ṣe tiẹ̀ táyé gbé fún èèyàn pé wọ́n máa bẹ́ lè kiri, ìwé kó má bàa débi tó yẹ kó dé lásìkò, tó má bàa rí ohun tó yẹ kó rí lásìkò. Gbogbo àjàgà ìdíwọ́, gbogbo àjàgà ìdènà, gbogbo ẹrù wo kàtà wùsàtà, ẹ gbàdúrà. Olúwa mú kó ní ìrìn àjò mi. Olúwa mú kó ní ọ̀nà mi. Gbogbo tó yẹ kó yẹn ṣe tó yẹ kó ṣe lásìkò, ní orúkọ gbogbo tó ń bẹnu ayé ẹni èyí tó jẹ́ kí yẹn ṣe ohun tó yẹ kó ṣe lásìkò, gbogbo tó ń dènà ayé ẹni èyí tó yẹ kí yẹn débi tó yẹ kó dé lásìkò, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ìwọ àjàgà ìdíwọ́, ìwọ àjàgà ìdènà, ní gbogbo ẹrù wo èyí tí ayé gbé sínú ayé mi, ní orúkọ Jésù. Àìsàn ni, ìdíwọ́ ni, àrálà inú ni, Àìrólóore ní. Ní orúkọ Jésù, gbogbo àjàgà ìdíwọ́, gbogbo àjàgà ìdìnà, ní orúkọ èyí tó jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe o, ní èyí tó jẹ́ kí n ní tó yẹ kó ní, ní orúkọ Jésù, gbogbo àjàgà ìdíwọ́, ìwọ àjàgà ìdènà nínú ayé mi, ẹ má palẹ̀ rẹ̀ mọ́, ẹ palẹ̀ rẹ̀ mọ́, ẹ palẹ̀ rẹ̀ mọ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Kí ọ̀tá mi tó mọ̀, Olúwa jẹ́ kí n débi tó yẹ kí n dé láyé. Ọlọ́run á ti parí iṣẹ́ tán. Bẹ́ẹ̀ ni, kí ọ̀tá tó mọ̀. Ẹ pé Olúwa jẹ́ kí ọ̀tá mi, Olúwa mú mi dé kíbi tí ẹ kí n dé. Nǹkan Ọlọ́run kó gbẹ̀yìn ọ̀tá rẹ ṣe. Gbogbo àwọn tó sọ pé kò ń ṣe inú ayé yìí, àwọn kan lérí máa yé èèyàn pé gbàgbé ẹ̀, kò ń ṣe inú ayé yìí ló máa rí. Àwọn kan, Ọlọ́run máa mú wọn kúrò lójú ọ̀nà, ó di dandan. Tán bá kúrò, èèyàn lè débi tí ó yẹ kéèyàn dé. Ṣùgbọ́n nǹkan tí èmi kàn mọ̀ ni pé èmi ò ní béèrè fún ikú wọn, ìyẹn kù sọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Nǹkan tí èmi ò ní sọ ni pé k'Olúwa pa wọ́n. Ọlọ́run mọ ìgbà tó máa múyàn kúrò, torí kò sẹ́ni tí ò fún ní àǹfààní ìrònúpìwàdà. Fẹ́ kí bẹ́ẹ̀ ni, èèyàn máa rúkùn títí o. Fẹ́ kí bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ń bá ṣe ń sọ yẹn fún. Bàbá ṣe parí, Olúwa pa wọ́n, pa wọ́n, àkọ́ máa gbọ́ fóònù ẹ̀ ló ẹni máa ti lọ. Ọlọ́run máa ń ṣe omi sọ pé Ọlọ́run ò kì í ṣe o. Ṣùgbọ́n kọ́lọ́run gbà ọ́, ó mọ̀nà tó lè gbà ọ́. Ẹni tó máa rán rán, ẹni tó máa ṣe kó ronúpìwàdà, á ronúpìwàdà. Kálá àwọn ọmọ ẹ̀yìn ń béèrè fún ikú Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù ń di mìtìmídé. Ọlọ́run sì nílò Sọ́ọ̀lù ni. Ẹni tó ń pa yín yìí, mo sì máa lò ó. Hallelujah. Ṣùgbọ́n Ọlọ́run gbà. Even to the point, at one point, wọ́n ní Sọ́ọ̀lù máa ti ronú pa àwọn míì sá à, èèyàn burúkú lẹ́fẹ̀ẹ́ mú wá sáà wa máa yẹn ó tí ó. Barnabas ló wá introduce ẹ̀ sáwọn ẹ̀pá, ó ti change, èèyàn gidi ní báyìí o. Ah, pé ẹlẹ́kẹ̀rú lẹ́fẹ́ gbé wọlé. Hallelujah. Nígbà tó ronú pò àdàtán nìyẹn o, torí kò tẹ̀lé lọ sáàrin wọn, gbọ́n wọn máa sá fún ni. Ó ń fi wọ́n sí prison ni, nà wọ́n pa, kò sí nǹkan tí ò ṣe fún wọn. On his way to go and kill them again, láti mú wọn kó tún fi chain wọn, Ọlọ́run bá pàdé. Káwọn àwọn ọmọ Israẹli náà, àwọn ọmọ yẹn wá ń gbàdúrà kó lọ́wọ́. So ìdájọ́ yẹn wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run sì mẹ́ni tó máa mú kúrò. Ìwọ ni kó gbàdúrà kó gbà ọ́. Olúwa gbà mí. Mọ bó ṣe máa gbà ọ́. Ẹni tó máa fi kú ṣe fún á ṣe fún. Ẹni tó máa ránṣẹ́ tó máa tìmọ́lé á tìmọ́lé. Hallelujah. Ẹni tó sì máa ránṣẹ́ kíákíá ránṣẹ́. Hallelujah. Ọwọ́ ìdájọ́ wà lọ́wọ́ rẹ̀. Òun ló mọ̀, ló lè mú, òun ló lè ṣe yẹn. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹni tó ló tì, àwọn tó dúró, Olúwa gbà mí lọ́wọ́ wọn. Olúwa ṣe ìdájọ́ wọn lónìí. Olúwa ṣe ìdájọ́ wọn lónìí. Olúwa ṣe ìdájọ́ gbogbo ẹni tó sọ pé kò, as long táwọn bá wà, pé kò sí àyè fún mi. Olúwa ṣe, mo tuntun múnú ọdún yìí. Òtútù èèyàn ti múnú ọdún yìí. January rèé, January rèé, mo tuntun múnú ọdún yìí. Gbogbo ẹni tó sọ pé kò sí àyè fún ọmọ mi, pé ibi ìgbòkè yẹn kò kàn mí láyé, Olúwa ṣe ìdájọ́ wọn lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà. Ẹ dìde fún ìtúsílẹ̀ mi o. Ẹ dìde fún ìgbèjà mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ tó pọ̀ ní pàtàgbára. Manando bakusha taliadaba mano prendo sakayaba. Gbogbo ẹni tó sọ pé kò sí ọ̀nà fún ayé mi, gbogbo ẹni tó sọ pé ó ti o, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbèjà mi. Ẹ dìde fún ìgbèjà mi ní orúkọ Jésù. Ẹ tẹrí agbára wọn ba, ẹ tẹrí ipá wọn ba ní orúkọ Jésù. Ẹ dìde fún ìgbèjà mi ní orúkọ, ẹ sa agbára wọn dasán, ẹ yí ìmọ̀ wọn dànù ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, gbogbo ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi, gbogbo ẹni tán fiṣẹ́ rán, àwọn tó máa àwọn ẹni ibi yẹn náà, tẹ́lẹ̀ mi bá mọ̀ pé ọ̀fà ti bá wọn, ó máa ń gbé agbára fúnra wọn náà o. Hallelujah. Arákùnrin kan sọ fún mi níjọ́ kan, fúnra rẹ̀ náà ló sọ fún mi nígbà tí màmá àgbà wọn fẹ́ kú, nígbà tí màmá àgbà wọn fẹ́ kú, ó màmá yẹn bá ní kó ń wá sọ́dọ̀ pé kó ń lanu, ó ní kó ń lanu, ó ní màmá fẹ́ pọ̀ nǹkan sóun lẹ́nu. Hallelujah. Fúnra rẹ̀ lógún sọ pé màmá àgbà, nígbà tí màmá fẹ́ lọ, bàbá pè òun pé kò ń wá, bàbá ló ní kò ń lanu òun.
Màmá fẹ́ pọ̀ nǹkan sí òun lẹ́nu. Jẹ́ni yẹn gbé tó gbé lákó, tó gbé àánú yáyáyá, ó gbé nǹkan mi àánú nù, ó tún bẹ̀rẹ̀ iṣẹ́ nù. Ṣèbí iṣẹ́ tí ò parí ní mo continue. Hallelujah, praise the Lord. Gbogbo ẹni tá a bá fi iṣẹ́ rán, gbogbo ẹni tó gba iṣẹ́, gbogbo ẹni tá a fi iṣẹ́ ayé ọmọ mi rán, gbogbo ẹni tá a fi iṣẹ́ ìrìn àjò mi rán, gbogbo àwọn tó ń gbéṣẹ́ fúnra wọn lórí ayé mi, Olúwa bà agbára wọn jẹ́. Olúwa, ọdún yìí ò gbọdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́. Olúwa, sọ ète wọn di asán. Gbogbo àwọn tó ń fiṣẹ́ rán, gbogbo àwọn tó ń fiṣẹ́ rán, tó ń fiṣẹ́ rán ara wọn lórí ọ̀rọ̀ mi, gbogbo àwọn tó wò pé ẹ̀yin wo lẹ wà ń lo òyìnbó yẹn, ẹ̀yin lẹ wà nílùú Èkó yẹn, ẹ̀yin lẹ wà ní Ògùn yẹn, ẹ̀yin wo lẹ wà lọ́yọ̀ọ́, ẹ̀yin lẹ wà ní Cameroon or Ghana, ibikíbi tẹ́ wà, pé ẹ bá mi tún bá continue iṣẹ́ yẹn o, bọ́ yẹn ti débẹ̀ yẹn o, ẹ bá mi tún máa fi, ẹ bá mi tún máa wó náà ma. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, dójú tì wọ́n, sọ agbára wọn di asán lórí mi, ètè wọn kó bàjẹ́. Gbogbo wọn tó ń fiṣẹ́ rán lórí ayé ọmọ mi, gbogbo ẹni tó yànda rẹ̀, ní orúkọ Jésù, ask the Lord to destroy the power. Ní orúkọ, àṣàsí ò gbúdọ̀ ràn mí, èdè ò gbúdọ̀ ràn mí, èfún ò gbúdọ̀ mú mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ipa òkùnkùn gbúdọ̀ ká mi. Ọdún ire mi ló bọ̀ sí fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa, nomijé mi nù, jẹ́ ní ẹ̀rí ohun rere. Olúwa, nomijé mi nù, jẹ́ ní ẹ̀rí rere. Olúwa, nomijé mi nù. Olúwa, jẹ́ ní ẹ̀rí rere. Ẹ pé orúkọ Jésù. Olúwa, nomijé mi nù. Ẹ sọ́dàdúà. Olúwa, nomijé mi nù. Olúwa, jẹ́ kí n ní ẹ̀rí rere. Ẹ sọ fún Jésù dáadáa. Olúwa, nomijé mi nù. Olúwa, jẹ́ kí n ní ẹ̀rí rere. Ẹ sọ nínú ọdún yìí, nínú ọdún yìí mo bẹ̀ ọ́. Olúwa, nomijé mi nù. Olúwa, jẹ́ kí n ní ẹ̀rí rere lórí ọmọ ni o, lórí ọkọ ni o, lórí aya ni, lórí iṣẹ́, lórílẹ̀‐èdè yìí, ní orúkọ Jésù, lórí ayé àwọn ọmọ mi, lórí ara mi. Olúwa, nomijé mi nù. Olúwa, jẹ́ kí n ní ẹ̀rí rere. Ẹ pé orúkọ, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ṣe ń gbàdúrà yìí, ẹ bẹ́ẹ̀ pé báwo mo ṣe fẹ́ sọ ọ́? Olúwa, mú mi lọ sí àyè mi tó ṣòfò. Bẹ́ẹ̀ pé àyè mi, bẹ́ẹ̀ pé a empty seat, empty seat. Ẹ o pé kọ́lọ́run position yín síbi tó yẹ kẹ́ ẹ wà. Àyè mi tó ṣòfò, Olúwa, mú mi lọ síbẹ̀. Gbà pé ibi tó yẹ kéèyàn wà, àyè yẹn ò sí ń bẹ̀ yẹn. Ẹ ò bẹ́ẹ̀ pé seat yẹn empty. Ẹ ohun tí mò ń wò nìyẹn o. Bẹ́ẹ̀ pé seat yẹn empty, èèyàn ò jókòó síbi tó yẹ kó jókòó sí. Mo gbàdúrà ibi tó yẹ kẹ́ ẹ jókòó sí láyé, láyé ò fẹ́ kẹ́ ẹ débẹ̀. Gbogbo tó àyè yín tó ṣòfò, lórúkọ àyè wa tó ṣòfò tẹ́ ká wà, tẹ́ pé is empty, ibi tó yẹ ká jókòó sí tá a sí ń bẹ̀, lórúkọ fún ohun rere láyé, ọ̀run kó gbé wa débẹ̀. Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó gbé yín débẹ̀. Gbogbo tẹ́ ẹ wà, tẹ́ kí fún ohun rere ni, fún owó ni, fún ọmọ ni, fún ọkọ ni, fún àṣeyọrí tó wá ṣòfò, lórúkọ Jésù, ọ̀run kó gbé wa débẹ̀. Gbogbo tí ayé ọmọ yẹn kó wà, gbogbo tó ṣòfò, ọ̀run kó gbé yín débẹ̀. Ayé yín yẹn, where you supposed to be, lórúkọ Jésù, ọ̀run kó mú yín débẹ̀. Lórúkọ ipa adínlọ́wọ́ kó kù lójú ọ̀nà, ipa adènà ẹni kó kù lójú ọ̀nà, ipa adínlọ́wọ́ lórúkọ Jésù kó kù lójú ọ̀nà, ipa adènà ẹni kó fẹ́ ọ̀nà alẹ̀ lórúkọ Jésù. Gbogbo èèyàn, ẹ lọ rí ìyanu. Ẹ bá Olúwa pàdé láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe gbójú yín sókè sí Olúwa, ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ ti wá? Ìrànlọ́wọ́ lórúkọ tẹ́ ẹ tọ̀ wá, lórúkọ Jésù, kó jáde fún ayé yín. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ béèrè fún, lórúkọ Jésù, kẹ́ ẹ rí gbà. Ilẹ̀kùn ńlá kó sílẹ̀ o. Ojú ò ní tì í. Kẹ́ ẹ ráàánú gbà. Kẹ́ ẹ rí Olúwa ní gbogbo ọ̀nà. Olúwa kó ṣe ńlá nú ayé yín. Olúwa kó daṣọ àṣírí bò yín. Gbogbo agbá tí ń béèrè kí àṣírí ẹni kó tú láyé, gbogbo èèyàn tó ń dúró fún ìtìjú, gbogbo agbára tí ń béèrè fún ẹkún, lórúkọ Jésù, Ọlọ́run ò ní fún wọn ní, Ọlọ́run ò ní fún wọn ṣe. Níbikíbi tí wọ́n ti ń béèrè fún ìtìjú pé àwọn ń dóde, má worry, very very soon ojú àtì àwọn ń dóde, very very soon yóò sunkún. Lórúkọ Jésù, ohun tán béèrè fún ibi lórí ayé, lórúkọ Ọlọ́run ò ní fún wọn ṣe. Ohun tán béèrè fún ibi lórí ayé ọmọ wa, lórúkọ Ọlọ́run ò ní fún wọn ṣe.
Ohun tó ń béèrè fún ibi lórí ọkọ, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ohun tó ń béèrè fún lórí aya, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ohun tó ń béèrè ibi lórí ara rẹ gángan, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ẹni tó ní àrígiṣẹ́gi ni ó ní orí ara ẹ̀ ní máa ń gbé. Sì béèrè pé ẹni tó bá gbẹ́ kòtò, òun ó jì sínú kòtò rẹ̀. Gbogbo ètò ìṣubú, gbogbo kòtò ẹkún, gbogbo kòtò ikú àìtọ́jọ́, àìsàn, ní orúkọ Jésù, ìdè ìgbèkùn èyí tí ọ̀tá gbẹ́ fún wa ní ọdún yìí, lórúkọ Jésù, kan jì síbẹ̀. Ẹ ṣàmì dáadáa. Lórúkọ Jésù, kan jì síbẹ̀. Gbogbo kòtò náà gbẹ́ lórúkọ Jésù fún ayé wa lónìí, lórúkọ Jésù, kan jì síbẹ̀. Ọ̀nà àbáyọ kó là, k'Olúwa kó mú wa borí, k'Olúwa kó fún wa ní ìṣẹ́gun, kí a ní ayọ̀ ohun rere. Àdúrà kó gbà. Ìbéèrè wa nú ọdún yìí, lórúkọ Jésù, kó ṣètìwọ́gbà. K'Olúwa kó ṣe wa lógo, k'Olúwa kó daṣọ ìró wa, k'Olúwa kó daṣọ ògóró yín, kójú má ṣe tì yín, kẹ́ ẹ rí èrè àdúrà, kẹ́ ẹ rí ìyanu àdúrà. Àdúrà kó gbà, àdúrà kó jẹ́. Mo ní àdúrà kó gbà, àdúrà kó jẹ́, àdúrà kó gbà. Let the prayer be answered. Àní gbàgbànú àdúrà, àní wọ́ Olúwa lásán, a ó rí Olúwa. Olúwa yóò sọ ara ẹ̀ di mímọ́, bẹ́ẹ̀ ni ògo rẹ̀ yóò sì farahàn, bẹ́ẹ̀ ni yóò sì rí. Gbogbo ọwọ́ tó di ọwọ́ mọ́, lórúkọ Jésù, ọwọ́ náà kó kú. Ẹ ṣàmì dáadáa. Mo pa ní àṣẹ, gbogbo ọwọ́ tó di ọwọ́ mú, leprando side bataida, gbogbo ọwọ́ tó di ọwọ́ ẹni mú, èyí tí ò jẹ́ kó rí oore mú yẹn, lórúkọ ọwọ́ náà kó kúrò, ọwọ́ náà kó kúrò, ọwọ́ náà kó kúrò, ọwọ́ náà kó kúrò ní orúkọ Jésù. Kẹ́ máa fọwọ́ yín ṣe rere, kẹ́ máa fọwọ́ yín gbé ohun rere ṣe. O ò ní fọwọ́ gbé ọmọ sí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọwọ́ yín kó bẹ̀ sí ṣe rere. Gbogbo ohun tí ayé ń ṣe, gbogbo tí èèyàn ń ṣe nú ayé, ọwọ́ yín kó bẹ̀ sí ṣe. Gbogbo ohun tí eré tí èèyàn ń ṣe nú ayé, lórúkọ Jésù, fòun ńlá, fòun ọ̀tun nílé Olúwa ní gbogbo ọ̀nà, ní àárín àwùjọ, lórílẹ̀‐èdè, gbogbo ohun tí lórúkọ ọwọ́ yín kó bẹ̀ sí ṣe. Ọwọ́ yín ò ní kúrú ní orúkọ Jésù. Ọwọ́ yín kó tó ohun rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. K'Olúwa kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni ó rí o láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà wa, àwẹ̀ wa níwájú Ọlọ́run ó ti bẹ̀rẹ̀. Ohun tó fẹ́ ká kọ́ ni pé ohun tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ìkejì, òróró yẹn, no, we anoint ourselves every day. You anoint ourselves every day as we go on this prayer. So I told you to get a new oil. So I don't know whether we're going to use that new oil, but we are just have that new oil with you. We're going to bless it. Àmọ́ ọ̀pọ̀ Ọlọ́run yóò sì ṣe àánú as you walk on this journey, the great things will begin in your life in Jesus' name. Okay. Happy birthday, my sister. God bless you. Mo gbàdúrà kọ́lọ́run kó súre fún yín o. Ìní ní birthday yín. Happy birthday, sir. Okay. Happy birthday. Lórúkọ Jésù, kọ́lọ́run kó súre fún yín. Kọ́lọ́run kó gbé ọwọ́ ọ̀tún lé yín lórí. Lórúkọ Jésù, mo gbàdúrà fún yín. Ìní ní birthday yín. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣọdún fún yín. Lórúkọ Jésù, kẹ́ ẹ ní ìsinmi. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn yín. Lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó kàn yín. Ìdààmú kó dópin o. Ah ah. Gbogbo ojú tí ń ṣọ́ ayé ẹni kiri, lórúkọ Jésù, Ọlọ́run kó palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo ojú tí máa ń wo ìrìn àjò ayé ẹni, kí Ọlọ́run kó palẹ̀ rẹ̀ mọ́. Kí Ọlọ́run kó ṣàánú fún yín. Ní orúkọ ohun tẹ́ ń fẹ́ jẹ́ bí ìbéèrè níwájú Olúwa, Olúwa kó ṣe fún yín. Kẹ́ ẹ ní ìtúsílẹ̀, kẹ́ ẹ ní ìmúláradá. Kí Ọlọ́run kó ṣe ohun tuntun. Lórúkọ Jésù, ìjà dópin, ogun tán. Bẹ́ẹ̀ ni ó sì rí inú ayé yín láti sísìn lọ. Mo ní kí ìjà dópin, kí ogun sì tán. Torí pé Jésù jagun mólú. Mo ní kí ìjà kó dópin, kí ogun sì tán nínú ayé láti sísìn lọ. Kẹ́ ẹ mọ ní tán pè ní ìsinmi. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ lọ ṣe rere o. Bẹ́ẹ̀ ni ó rí fún ayé. Gbogbo èèyàn lórúkọ Jésù tí ń bẹ nínú àdúrà, kí Ọlọ́run kó súre fún yín. Bẹ́ẹ̀ ṣe ìjáde wa náà ọ̀sẹ̀, k'Olúwa kó bá wa jáde. Lílọ àtàbọ̀, k'Olúwa kó pamọ́ gbogbo tí ọ̀tá bá dúró sí, ibi tí àwọn ẹni bí sára pamọ́ sí. Olúwa kó arángẹ́lì Olúwa kó lọ palẹ̀ mọ́, kí ọkàn yín kó balẹ̀, kí ni yín kó sì dùn. Láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ọlọ́run kó yọ omi ẹ̀ sí mọ́. Agbára àjíǹde kó wọnú omi yẹn lọ. Òróró yẹn kó gba agbára. Agbára ẹ̀mí sọ Ọlọ́run kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Thank you for being here. Ọlọ́run kó pa gbogbo ọmọ mọ́ o.
Ọmọkùnrin, ọmọbìnrin, kọ́lọ́run kó pa gbogbo ọmọ mọ́, kọ́lọ́run kó dá gbogbo ọmọ sí. Ààbò Jésù kó yí gbogbo ọmọ ká, gbogbo ọmọ gbogbo. Ààbò Jésù kó yí gbogbo ọmọ ká, gbogbo ọmọ gbogbo. Ààbò Jésù kó yí wọn ká. Mo gbàdúrà fún gbogbo ọmọ gbogbo, ọkùnrin ni, obìnrin ni. Ààbò Jésù kó yí wọn ká o. Ààbò Jésù kó yí gbogbo ọmọ gbogbo ká. Lórúkọ gbogbo ọmọ gbogbo, ààbò Jésù kó yí wọn ká. Bẹ́ẹ̀ la rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ìṣẹ̀lẹ̀ bí, Olúwa tẹrí ẹ̀ bá. Gbogbo ìṣẹ̀lẹ̀ bí, Olúwa tẹrí ẹ̀ bá. Ẹ̀jẹ̀ Jésù kó yí gbogbo ọmọ ká. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. See you in the morning. God bless you. Bye bye. And we go through the series of prayers. I don't know. Let's see how it's going to work out this year. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.